Wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tòótọ́ ni ó, mo kí n pé lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ ẹ̀ṣẹ̀ yín ò ní dojú ìjà kọ yín, ẹ̀ ní bọ́ sọ́wọ́ alágbèédá bí ìyá Onítìrí. Ẹ wo, mo kí yín, mo lù yín ní ọ̀gọ̀ ẹnu. Ó ti padà ṣẹlẹ̀ o. Ìyá Onítìrí ti fi tiẹ̀ kó bá ọ̀pọ̀ àwọn ènìyàn. Àṣírí ìyá Onítìrí wá bẹ̀rẹ̀ sí ní tú ní kẹ̀tíkẹ̀tí, torí wípé kíni òkú tí ìyá Onítìrí sin, ẹsẹ̀ rẹ̀ lọ́yọ̀ọ́ ta gbangba gbangba yìí. Ìyá Onítìrí ọ̀tá fàsókè tó yí dóborí, bọ́ba yé ò rí ọ, tọ̀run ń rí ọ. Ìyá Onítìrí ti pa ọ̀pọ̀ àwọn ará ìlú òyìnbó tí wọ́n ń pòǹgbẹ òmìnira ìran Yorùbá, ó ti pa wọ́n sáyé pẹ̀lú gbogbo findings àti ìpè tá a ti ń receive, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ń pè, tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní síbi tí àdánwò ti kàn án. Àwa rí i pé ìyá Onítìrí ti fi nǹkan ṣe àwọn èèyàn o. Ìyá Onítìrí ó ti fi nǹkan ṣe wọ́n gan-an tí è ṣe nǹkan kékeré. Àfi kí Ọlọ́run Ọba Olódùmarè kó nu omi jú ọ̀pọ̀ àwọn èèyàn yìí nù ni. Ìgbà tí ìyá Onítìrí bẹ̀rẹ̀ ìrìn àjò, tẹ́ bá sì gbọ́ nínú broadcast tí ìyá òfò yìí ṣe, ó ní wípé àwọn kan wọ́n yá owó, wọ́n ń yá àwọn ní owó, àwọn dá padà nígbà tí àwọn bá bẹ̀rẹ̀ ìjọba. Ó mà ṣe o. Pẹ̀lú omijé ojú, pẹ̀lú ìbànújẹ́ ọkàn ní bàbá àgbàlagbà ti ń sọ̀rọ̀ lénìí wípé òun pẹ̀lú ìdílé wọn, àwọn mọ̀ fún ìyá Onídìrí ní $20,000 ní ìrètí wípé àwọn yá ìjọba adélé wọn tán ń ṣe pé wọ́n dá padà fáwọn. Kódà arákùnrin yìí ní ìyá Onítìrí máa ń fún àwọn ní fọ́ọ̀mù láti fill. Ìyá yìí, bàbá yìí gba $5,000 lọ́wọ́ ọmọ rẹ̀ kan lẹ́yìn tó ti rí jájẹ dáadáa. Ọmọ rẹ̀ bíi mẹ́ta, bàbá yìí tún sa bíi $5,000 jọ láàrin wọn, ó jẹ́ $10,000. Bàbá yìí gángan tó wá ní $5,000 látàpọ̀ ara rẹ̀, ó tún jẹ́ 15. Ìgbà tó tó yá, bàbá yìí mọ̀ tó wá $5,000 jáde. Bàbá yìí wá ní wípé ìgbà táwọn wá wo sàkún bí nǹkan ṣe ń lọ pé àwọn ti wọgbó àtù, ọ̀fọ́n ẹ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì, ẹlẹ́kọ̀ọ́ ti kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, ìyá Onítìrí ti lu àwọn ní jìbìtì, ó lu àwọn ní jìbìtì owó, lu àwọn ní jìbìtì ìfẹ́. Wọ́n gbé gègé àti tákàdá, tákàdá o ìwé, wọ́n bá gbé ìwé janlẹ̀, wọ́n kọ́ sí àwọn tó pera wọn ní òmìnira 2022, gẹ́gẹ́ bí ìyá Onídìrí ṣe máa ń sọ pé ẹ wá dákun, ẹ bá ń dá owó mi padà. Arákùnrin ní alọ́ òwe ló mọ̀ rí òun ọ̀mọ̀ rábọ̀. Ọ wá ké gbàjarè, ó ní ìyá Onítìrí ti bọ́ aṣọ lára àwọn, ìyá Onítìrí ti sọ òun sí hòhò ọmọlúàbí. Báwo lòun ṣe fẹ́ jẹ́ èèyàn? Báwo lòun ṣe fẹ́ ṣe? Ẹ wo, kékeré lẹ sì gbọ́ yẹn. Ẹ worú ẹni yìí, $20,000 pẹ̀lú ìrètí wípé ìjọba adelé tíyà Onídìrí kéde ẹ̀ yóò fẹsẹ̀ múlẹ̀, wọ́n máa bá iṣẹ́ lọ, wọ́n máa dá owó padà. Bá a bá wá bí ni táyé sì yọ̀dẹ̀, táyé sì yamukun mẹ́kọ tí ò yé ilé ayé sì yé èèyàn. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè, owó wo gan-an nìyá Onítìrí design wípé àwọn adelé wèrè tó lòun yàn, owó wo náà fẹ́ máa ná níwọ̀nba àgbà tẹ́ ẹ ti lẹ́ẹ̀bá orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ́? Ẹlẹ́ẹ̀pẹ́ ní Democratic Republic of the Yorùbá, níbo ni Central Bank yín wà? Gómìnà Central Bank yín níbo ló wà? Àwọn ọmọ ológun tẹ́ ẹ ṣàdédé kásọ sí lọ́rùn, ta ni Chief of Army Staff fún wọn?
Ṣe rí páyé ìyá Onítìrí ti bàjẹ́? Ìyá Onítìrí ti gba Sátidé lọ́wọ́ àwọn èèyàn, ó ti gbé Sunday lé wọn lọ́wọ́. Ìyá Onítìrí ti pa kádàrá ọ̀pọ̀ àwọn èèyàn dà. Ìyá Onítìrí ti mú àwọn èèyàn lọ́bọ̀, ó ti fi okùn sí wọn lọ́rùn, ó ti sọ wọ́n di ẹran ewúrẹ́. Ha! Ìyá Onítìrí, ó ṣe yìí tán. Bálálẹ́ bá ní ọ dáa fún ọ, ọlọ́sàn ò ní jẹ́. Bọ́lọ́sàn bá ní ọ jẹ́, aláàárọ̀ ò ní jẹ́. Toró o ti gba omijé lójú ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ti dá owó fún ọ látàrí ìgbàgbọ́ wípé òótọ́ ló gbé dání, pé òótọ́ tó gbé dání yẹn, àwọn ọmọ gba owó àwọn padà. It will surprise you to hear that àwọn ilé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dà wó, ẹni tó ní ilé ti ké gbàjarè wípé tó ń bàjẹ́, ayé àwọn ta, oògùn nìyá Onítìrí fi gba ilé lọ́wọ́ àwọn. Fátúsì, ilé tí wọ́n wó ní Fátúsì, ó jẹ́ ilé mẹ́sàn-án, torí wípé kíni, ẹni tí wọ́n ló ní ilé Fátúsì, ó ra ibẹ̀ gẹ́gẹ́ bí estate ni. Ọkọ̀ ìkan tó jẹ́ ilé àwòdámi ẹnu, ibẹ̀ ni ìyá Onítìrí ní òun ó fi ṣe secretariat. Ó wá kọ́ àwọn ilé kúlúmbú kúlúmbú tá a mọ̀ sí little little flat, bíi three three bedroom flat, ìyẹn jẹ́ mẹ́jọ. Ìyẹn rò pé nǹkan gidi ló fẹ́ ṣe. Ìyá Onídìrí ní ó yá àwọn nílé káwọn èèyàn àwọn wà níbẹ̀, láì mọ̀ wípé iṣẹ́ láabi, iṣẹ́ agbésùnmọ̀mí nìyá Onítìrí fẹ́ fi lé onílé ṣe. Ó mà ṣe o. It will interest you to know wípé gbogbo ilé yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà dà wó. As a matter of fact, wọn ò ní pẹ́ clear gbogbo bẹ̀, wọn ò ní pẹ́ ṣe kíni, wọn ó clear gbogbo rubble tó ṣẹ́kù. Ìjọba ó sì bẹ̀rẹ̀ sí ní kọ́ ultramodern health center síbẹ̀, àbí ilé ìwé tó ga yàtà, secondary school fún àwọn ará Fátúsì, tòró wà ní ara nǹkan tí wọ́n ń pè fún lọ́dọ̀ ìjọba. Àmọ́ wọn ò tí ì rí ilẹ̀ tán fẹ́ lò tẹ́lẹ̀. Ọlọ́run wá ṣe ilẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ lófò látàrí orí burúkú tí ìyá Onítìrí ṣe. Ṣe rí wípé ìyá Onítìrí ti bọ́ ẹni ẹlẹ́ni sí hòhò, ó ti tú aṣọ lára ẹ̀ ní ìta gbangba, ó ti sọ dẹni ẹ̀sín, ó ti sọ di ẹni tí ò lè rí nǹkan dé bá mọ́. Ìjìnlẹ̀ Marcus, Black Goat, ìyá Àjàkáyà, bí kí ló ń pè yín, gbogbo yín ẹ̀ ní sí oríire o, pẹ̀lú ọ̀nà tẹ́ ẹ gbà tẹ́ ẹ ti fi pa àwọn èèyàn lẹ́kún. Ẹ ti pa àwọn èèyàn ní ẹkún lọ́nà tó ga. Ilé ti Bólúwájí, arákùnrin arábìnrin náà ó sọ gbagbagbàgbà ní wípé oògùn lọ́dà bí èpè ìyá Onítìrí fi bóun sọ̀rọ̀, òun ọ̀mọ̀mọ̀ bó ṣe jẹ́ tí wọ́n fi agbalé lọ́hùn, pé wọ́n ní àwọn kàn fẹ́ sun bẹ̀ mọ́jú ni. Òun ọ̀mọ̀ pé nǹkan tó fẹ́ fi lé òun ṣe nìyẹn. Olólówó ọlọ́lá ni wọ́n, tá sì nígbàgbọ́ wípé bàbá bá ṣe wàhálà táwọn dé sí orílẹ̀-èdè Nàìjíríà, káwọn máa ríbi forí àwọn pamọ́ sí. Ó mà ṣe o. Bá a bá sì ń sọ náà, ó jọ gàtẹ́ kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì yéé jọra wọn. Ìtì í ṣe tó jẹ́ wípé oríṣiríṣi oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ni wọ́n kó ní inú ilé náà. Àbí ọmọ Bọ́lájí, Victor Adéwálé, bóyá òní sì ń ṣe oògùn fún ìyá Onídìrí tẹ́ ẹ fi gba gbogbo ilé onílé lọ́wọ́ onílé, tẹ́ ẹ sọ onílé sí kolobo. Ìyá Onítìrí, bẹ́ẹ̀ o sì bímọ, bẹ́ẹ̀ ìwọ náà ní dúkìá, bẹ́ẹ̀ ìwọ náà ń gbàdúrà kọ́ lọ́jọ́ ọ̀la, ìwọ náà ń gbàdúrà kọ́ fẹ̀yìntì.
Pẹ̀lú gbogbo tó wá ṣe fáwọn ẹni yìí, sọ ṣeé ṣe kó fẹ̀yìntì bí? Kò ṣeé ṣe o. Ò lè fẹ̀yìntì, o ò lè ní àṣeyọrí ire. Tó bá dọjọ́ alẹ́ tí wọ́n náà fẹ́ fẹ̀yìntì, ọjọ́ alẹ́ wo ló tiẹ̀ kù fún ọ? Wọ́n fẹ̀yìn rẹ tàgbá ni, toró o ti ṣe tó lòdì sí òfin àgbáyé, o ti ṣe tó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ là ń jà fún òmìnira, lóòótọ́ là ń pè fún ìmúkúrò lóko ẹrú ìran Yorùbá, àmọ́ àwọn àgbà bọ̀, wọ́n ní pẹ̀lẹ́ là á fi pàmùkùrù pẹ̀lẹ́. Ohun tá a bá fipá mú ní le kankan, ohun tá a bá fi sùúrù àti ìfaradà ṣe, ìrọ̀rùn ní bọ́ sí. Ẹ pè Fálékè, ẹ pè Fálọ́dàlẹ̀, ẹ sọ oríṣiríṣi ọ̀rọ̀ sólóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹni pọ́nà tó ń gbé tí wọ́n gbà ẹ lọ́nà rádaràdá ní bàbá yẹn ti slow jù, wọ́n ti ṣe gbá kan, wọ́n ṣàwo kan. Àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn, ìyá Onítìrí, níbo wá lọ káwọn èèyàn já báyìí? Níbo ló kó wọn já? Àti ẹ̀rí fọ́tò àwọn ọmọ ológun tẹ́ ẹ tó lẹ̀ ń kó bọ̀ wá sílẹ̀ Ìbàdàn. Mo rọ̀ yín o, ẹ lọ rèé sọ agbẹjẹmọ́wọ́ kẹ́ ẹ dẹ́kun ẹ̀. Ilẹ̀ Ìbàdàn yìí ṣèlú téèyàn kàn lè ṣe pálapàla nú ẹ̀. Ìlú tó kún fún ọgbọ́n òye nílẹ̀ Ìbàdàn o. Ìbàdàn yìí sì ṣèlú téèyàn kàn lè kógun wọ̀ just anyhow. Mo sọ fún yín, mo ní wípé ìlú Ìbàdàn orígun 16 ló ní, yàtọ̀ sí mẹ́rin tí ìlú ìyókù máa ń ní. Kò sí ẹ̀dá tó mọ ìbẹ̀rẹ̀ ilẹ̀ Ìbàdàn, kò sì sí ẹ̀dá tó mọ̀pin ilẹ̀ Ìbàdàn. Ogun burúkú kankan ò sì lè wọ ilẹ̀ Ìbàdàn káṣírí wọn má tú. Omi tá a fi ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Ìbàdàn ni. Ìyá Onítìrí, kó o kó àwọn ọmọ ogun rẹ sínú olẹ̀, in as much tó bá ṣe wípé inú olẹ̀ Ìbàdàn yìí ló kó wọn sí, òkú lẹ́lẹ́jà àtà o, àṣírí á tú. Despite pé ẹ lọ sínú Fátúsì, ṣẹ́yìn rò páṣírí lè tú ni? Ṣẹ́yìn mọ̀ pé ẹ rí àwọn tí wọ́n mọ̀ wípé ẹ ń hu ìwà láabi kan nínú ilé onílé? Ìyá Onítìrí, ọba ayé jẹ́ ọ̀bọ̀nà jẹ́. Inú mi dùn pé you are now declared as a terrorist, torí pé kíni terrorist ni ẹ. Àkọ́kọ́, unlawful possession of firearms, gẹ́gẹ́ bí ìjọba ṣe sọ, àìní ẹ̀tọ́ lábẹ́ òfin bí ti ilé wulẹ̀ kọ́ mọ kó o kó ìbọn jọ pèlè tàsí ipò wa kó lọ sí ọ́fíìsì ìjọba láti lọ rèé fi bá ìjọba jà. Ìyẹn ló ń pè ní treason and felony, ìdìtẹ̀, ìsòpàǹpá láti gba ìjọba ní tipátipá. Ìní ìjọba náà fi pè ọ́ ní agbésùmọ̀mí, terrorist. Kò dùn mí fún ọ, ìyá Onítìrí. Àwọn tí sponsor rẹ ló dùn mí fún, àwọn tó nígbàgbọ́ nú rọ́tọ̀ ń pa, àwọn tó nígbàgbọ́ nú ìwà wèrè tó hù, táwọn kan sì tún dúró pé àwọn jẹ́ àmì olórí ibú kan, àwọn tó wọlé Ìbàdàn wá lórí kíni? Ṣé ẹ̀rí ilẹ̀ Ìbàdàn ní ẹ̀mọye báràkì tó sọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn ni? Air Force máa ń bẹ ńlẹ̀ Ìbàdàn, Navy ọmọ jìnnà sílẹ̀ Ìbàdàn, léyìí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀ka ológun ní ń bẹ nílẹ̀ Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá tó gáyàtà, wọ́n dúró kakakaka, tí wọ́n ru gáàsì lérí, tí wọn ò ní gbàgbàkúgbà lọ́wọ́ ẹnikẹ́ni.
Base Federal SWAT ilẹ̀ Ìbàdàn ló mọ̀ wá. Department of the State Security Service, àwọn náà mà dúró kakaka sílẹ̀ Ìbàdàn. Èé ṣe, ìyá Onítìrí, tí ló dé tó fẹ́ máa fi ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ṣètùtù? Kí ló dé tó kó àwọn ọmọ tiẹ̀ pamọ́ síbì kan, tó wá bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrútòrú? Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹni ń tan ni kọ̀gọ̀ bí ẹni à ń tàn. Ìyá Onítìrí òponú tó àwọn amukumẹ́kọ̀ọ́, àwọn ọ̀dẹ̀, àwọn aláìníròrí tóbìnrin yìí ń sọ̀rọ̀ fún tẹ́ẹ̀sì ń gbà á gbọ́. Ẹ wo bí àwọn tó ní ilé tí ìjọba dà wó, ẹ wo bá ṣe ń regret ìgbésí ayé wọn lọ́wọ́lọ́wọ́. Àkọ́kọ́, wọn ò lè bọ́ síta gbangba gbàngbà kí ìjọba fojú kàn wọ́n pé àwọn náà nílé, àwọn náà lẹ̀wọ̀n. Ẹ̀ẹ̀kejì, orúkọ ìdílé wọn ti bàjẹ́ gẹ́gẹ́ bí ìdílé tó gbé ogun ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Tí ìjọba bá ti lè lébẹ̀ lórúkọ wọn tán pèsè ẹ̀, ó ti di ègún sórí ìrandíran wọn. Ìyá Onítìrí sọ táyé wọn ṣe ni àbọ̀ táyé wọn rọ, ọba ayé wọn jẹ́, ọbọjọ́ ọ̀la àwọn ọmọ tí àwọn ẹni ẹlẹ́ni àwọn tán wọlé wọn, ọba ọjọ́ ọ̀la wọn jẹ́. Ọwọ́ ajá wọn sí òhò lọ́sàn-án gangan. Wọ́n fi irun dúdú ṣiṣẹ́, kán wá fi irun funfun kán fi máa gbádùn wàhálà ìlàkàkà wọn. Ìyá Onítìrí, ó tún jẹ́ kí ìjọba gba gbogbo dúkìá wọn jẹ́. And mind you, more houses are to go down, more properties are to be destroyed, because Oyo State government will never fold their arms to watch you truncate the peace we are enjoying in the pace setter states. Lédè Yorùbá, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní fọwọ́ lẹ́rán ká bù kẹ́díwọ́ ká máa wò yín kẹ́ ẹ pagidínà ètò àlàáfíà tí ń jọba lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Dájúdájú, ọmọ àlè ní ìyá Onítìrí. Ó dàgbà tán ló dá ilẹ̀ Yorùbá láàmú. Ó dàgbà tán ló fẹ́ fa gbogbo ilẹ̀ Yorùbá sínú ìyọnu. Èmi mọ̀ pé aims and objective of ìyá Onítìrí is for the government to declare Yorùbá Nation agitators as terrorists. To declare Yorùbá Nation as a terrorist group. Àwọn ẹni ẹlẹ́ni tá ń gbìyànjú agbára wọn láti rí i pé ìran Yorùbá bọ́ lóko ẹrú, tá ń ṣe làkàkà, ìyá Onítìrí mú gbogbo ìgbìyànjú wọn, ó jeopardize ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ahéré sọ ọ̀rọ̀ kan mọ̀ ń gbọ́, àmọ́ mo fẹ́ ní fact lọ́wọ́ ni pẹ̀lú ọ̀rọ̀ tán láwọn kan ń sọ nípa olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ. Ẹni ń fi gbogbo nǹkan ṣòṣèlú ni, èèyàn fi ṣòṣèlú. Ìjọba wọ́n kọlu ilé ẹ̀, wọ́n pa èèyàn méjì, well notable people méjì. Oladams Motors ìlàdògán, Oladams Motors ní ìlú Òṣogbo, òpó rìbìtì tó gbé ilé ró ó ń làdògán. Ẹ má kú, ojú òpó dí, àrìbòjò kú, ẹnu ìfọ̀ ń ṣẹ̀jẹ̀. Àdògán lọ, ó fọmọ lẹ̀ sáyé, ó fìyàwó lẹ̀ sáyé, ó fìyà lẹ̀ sáyé, ó fàbúrò lẹ̀ sáyé.
Ẹ wá dáhùn, kódà àdògán lẹ́gbọ̀n. Ẹ wá dáhùn, ẹ wá sọ pé olóyè Sunday Ìgbòho fi ṣòṣèlú ni. Tó bá ṣe pé òṣèlú ni, ẹ̀yin náà ṣerú òṣèlú bẹ́ẹ̀, kí ẹ kọlu lé yín, kí ẹ bà dúkìá yín jẹ́. Ó fi ṣòṣèlú ni, ó dẹni tí ò lè wálé fún ọ̀pọ̀ fún ọdún bíi mélòó kan. Onílé ọlọ́nà dẹni tó ń gbé lẹ́yìn odi. Ìrìn àjò olóyè Sunday Ìgbòho tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní travelling kì í pẹ́, torí olóyè Sunday Ìgbòho èlé fi lélẹ̀. Ọwọ́ adẹni tí ò lè wálé fódìdí ọdún 2.5. Ẹ wá sọ wípé ó fi ṣòṣèlú ni. Ẹni pàṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ń ṣiṣẹ́ fúngbà náà lọ́hùn. Sẹ́ẹ̀rí pé ẹ ti ya wèrè? Ṣé ìyá Onítìrí tó wá báyé gbogbo ẹ̀yin ọmọ, ọ̀pọ̀ ọmọ Yorùbá jẹ́, tó gba property yín? I heard it from reliable source again. Àwọn tó gbé mọ́tò tí wọ́n fi support ìyá Onítìrí, caravan tí wọ́n gbà á lẹ́nu secretariat, àwọn ọ̀kadà tí wọ́n gbà á lẹ́nu secretariat pẹ̀lú márúwá, ẹjọ́ nítorí ọlọ́sàn kankan lónìí ni. Kì í ṣe ohun ajé wọn nìyá Onítìrí ti jẹ́ kó bọ́, kò bọ́ nìkan, àwọn gẹ́gẹ́ tó ń bá a lọ. Sẹ́ni ìjọba fìbọn fọ́ lẹ́sẹ̀, bí ẹ bá tiẹ̀ wá padà dálẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn, sẹ́sẹ̀ ń wúlò mọ́. Kábíyèsí rí Ọlọ́run, àsẹ́ni ibi niyín, àsọ lórí ibú nìyá Onítìrí. Ọmọ yín àgbàfọ̀ ọ̀nkaṣọ wálé, ẹ rójú olè ẹ mú. Ìyá Onítìrí tàn yín pé United Nations ti fún òun níwèé láti wá declare orílẹ̀-èdè. Ẹ sì bẹ̀sùgbẹ̀gbà, ẹ rórí yín wípé ìwé yìí dà yàrá lórí gbogbo United Nations platform, kí United Nations ó paste ẹ̀, kí ECOWAS ká paste ẹ̀, kí African Union kí wọ́n paste ẹ̀, kí àjọ àgbáyé kí wọ́n paste ẹ̀ pé lóòótọ́ àwọn ti ní kíyà Onídìrí kó lọ rèé kéde orílẹ̀-èdè tuntun. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní dá property yín jọ fún ìyá Onítìrí. Ẹgbá díẹ̀ ta, ẹ fowó ra awó, awó yẹ́yin méjì ọ̀pá kan ṣoṣo, ó tán bí ọ̀tán yín bí. Ẹ ládìẹ ọ̀dà, ẹ bá gbádìí ẹ tà, ẹ lọ rèé fowó rawó. Ó yẹ́yin méjì ọ̀pá kan ṣoṣo. Ẹ lólóyè Sunday Igboho ṣá àti bàbá Professor Banji Akíntóyè, ẹ nílànà tó ń gbà, ẹ ló slow, wọn àṣẹ kinní kan, it is old model, it is kinní kan model. Ṣèbí Onítìrí ti gbé yín gba ọ̀nà tó fast, ó sì ti land yín síbi tí ó land yín sí wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Àwọn ọ̀dọ́ Yorùbá ti ń bẹ nínú àhámọ́, wọ́n mà ti lé ní 50. Ikú wa ń pa yín lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀, ẹ sì tún ń tẹ̀lé ìyá Onítìrí. Ẹ lájà ò dáa, ẹ tajà, ẹ lọ rèé fi ra ọ̀bọ, ẹ rọ̀bọ tán, ọ̀bọ bẹ̀rẹ̀ sí ní fà yín lásán ya. Ọ̀bọ ìwà ìkànnì fi ń sẹ̀san oore. Ajá tẹ́ ẹ tà tẹ́ ẹ ní ọ̀dà ìmọ̀ làwọn olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ àti bàbá Bánjí Akíntóyè. Ọ̀bọ tẹ́ ẹ lọ rèé kówó rà, ọmọ nìyá Onítìrí, kí ló fi ń sẹ̀san fún yín? Ó ti fà yín láṣọ ya pẹ́rẹ́pẹ́. Wọ́n múlé yín, wọ́n bẹ̀rẹ̀ sí ní wó. Wọ́n bá wọn ọmọ yín, wọ́n dà wọ́n sínú gbágá. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ̀wọ̀n gbére àbíkẹ́ yẹgi fún wọn ń làwọn tí ń bẹ láhàámọ́ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀sùn treason and felony, ìdìtẹ̀gbàjọba ò ní ìdáríjì nínú constitution orílẹ̀-èdè Nàìjíríà, kódà tàgbálá ayé gangan. Ẹ kàn lọ́mọ bọ̀tá para rẹ̀ ni, tọmọ bọ̀tá yè, tó bá ṣe pé lóòótọ́ ọmọ bọ̀tá ti kú. Àṣírí pọ̀ lọ́wọ́ ọmọ bọ̀tá. Ọmọ bọ̀tá wá rí i pé ikú yájẹ̀sín. Ọmọ bọ̀tá gbé ilé ìyá onídìrí ní Ìkẹjà, ó sì rí àṣírí ìyá onídìrí tán. Sófà ìjọba adélé, ìjọba adélé òfò, ìjọba adélé àdánwò, owó tẹ́ ẹ ti yá lọ́wọ́ àwọn èèyàn is over $300,000. Ìjìnlẹ̀ ò wá ṣiṣẹ́ mọ́, ẹ wá ń yáwó olówó, ẹ wá fi ń sara rìndìn. Ṣèbí ìyá onídìrí tí ẹ̀ kọ́ òtẹ́ẹ̀, kí ló dé tí ọlọ́rẹ̀ẹ́ ṣe declaration lóòtẹ́ẹ̀lì ẹ̀? Ẹ ṣèbí olórí kò lọ títí, ṣèbó nílé iṣẹ́ pure water, kí ló dé tẹ̀ lọ rèé declare nínú iléeṣẹ́ pure water yín? Tàbí kẹ́ ẹ kó nǹkan ìjà olóró orí burúkú tẹ́ ẹ fẹ́ fi bájọba jà, kẹ́ ẹ kó sínú iléeṣẹ́ pure water. Ìyá olórí kò lọ títí. Adéròǹkẹ́ ọmọ ìyá lọ́jà àná nílẹ̀ Ìbàdàn. Gbogbo yín ọmọ Yorùbá ò ní dáríjì yín o, torí pé ẹ sì mú struggle ẹ dẹ̀ fọ́. Tí èé bá ṣe pé ẹ ya wèrè, tí èé bá ṣe pórí yín ti burú, àwọn Ìgbò tẹ́ bá lẹ́nu struggle, kí ló ń fà á tí ìjọba fi ń kọlù wọ́n? Ṣèbí nítorí pé wọ́n na fúláàgì sókè láì ṣe pé àṣẹ ti wá fún ni. Ṣèbí nítorí wípé wọ́n ń dojú ìjà kọ àwọn ọmọ ológun, kọjú ọjà kọ ọlọ́pàá, kọ immigration, kọ custom, ìníjọba náà fi gbójú oró sí wọn, náà fi gbé ojú agan sí wọn. Kí ló wá dé tí ẹ̀yin ọmọ ẹ̀yin òpònú tẹ́ tẹ̀lé ìyá Onítìrí tẹ́ ẹ̀ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ àwọn ọmọ Ìgbò? Mo rò pé àwọn àgbà bọ̀, wọ́n ní Yorùbá ló lọ́gbọ́n jù, wọ́n ní Yorùbá ló lóye, wọ́n ní Yorùbá ló dára jù nínú àṣà. Kí wá ló dé tí gbogbo yín wá sùn tẹ́ kọrí dàbì kan náà, tẹ́ wá jẹ́ kí ìyá Onídìrí kó fi ọpọlọ yín ta móló? Ìbá ṣe pé bẹ́ẹ̀ ni ìyá Onídìrí wà recognize tó ní gbogbo àgbáláyé, kò bá má gba ipò ààrẹ padà fún Moshood Kashimawo Abiola. Ìgbà tó ń kàyàwó Abiola, wọn àmọ̀ rántí nọ́mbà tó ní tìrí wa, léyìí tó túmọ̀ sí wípé àlè lásánlàsàn ni Moshood Kashimawo Abiola ló fi Dúpẹ́ Onítìrí ṣe. Bí ẹ bá ó bímọ fún ni ọ̀sọ́ pé ó ti dìyàwó, èèyàn máa yànyàn lálẹ́ tí ó bímọ tó sì gbọ́mọ rẹ̀. Àwọn tó bímọ fábíọ́lá wọ́n pọ̀ jaburata, bẹ́ẹ̀ náà làwọn olówó tó pọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ Abíọ́lá ti jáde wípé àwọn ọmọ Onítìrí àlè bàbá àwọn lásán ló jẹ́. Ó mà ṣe o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá fọ́ ọ̀fẹ́ nu, ẹ tẹ̀lé lẹ́gọ́fà. Ìyá Onídìrí wá rè yín ní káfá, ó wá sọ yín sí kolobo, ó gbalé lọ́wọ́ yín, ó gba mọ́tò lọ́wọ́ yín, ó gba dúkìá orin ribiribi lọ́wọ́ yín, ó gbowó lọ́wọ́ yín pé ẹ̀ ń yá ìjọba. Tí èyí bá ṣe pé ẹ ti ya wèrè, how can individual be borrowing money to run a government? Tó bá ṣe wípé lóòótọ́ United Nations ti fọwọ́ sí Yorùbá Nation pé kí ìyá Onídìrí kọ́ lọ rèé nà àsíá sókè, ó níye dollars tí United Nations tí wọ́n fi back ẹ̀ up pé kẹ́ ẹ lè mọ rí òun náná. Ẹ ní fún security, ẹ ní nǹkan kan, ẹlẹ́ẹ̀lọ́ rèé kéde orílẹ̀-èdè. Ìjìnlẹ̀ Marcus ọ̀wá níṣẹ́ mọ́.
Ìwọ́n fi gbogbo ìgbésí ayé rẹ̀ jókòó sórí afẹ́fẹ́, ọwọ́ ń pa irọ́ oríṣiríṣi fún yín. Àwọn òpònú kan náà sì tó ń gbọ́sẹ̀ ya wèrè ni. Síbẹ̀ èèyàn bá ti wá pẹ́ nílùú òyìnbó tó wá ní pé kí òtútù ó kó sí èèyàn lọ́pọlọ ní. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ ronú yín, ẹ pàrọ̀ ronú yín àti ọ̀dọ̀fin. Ẹ wo ìlànà tí ìyá yìí ń tọ́, ẹ wo bí ṣe ń kó ìparun bá àwọn ọmọ Yorùbá. Tọ́ ó kù ọwọ́ yín o. Àwọn tó ní létí ìjọba wó, àwọn náà mọ ibi tára wọn kù sí. I'm very sure pé ẹni tó ní ilé Fátúsì, hypertension ó ti mú báyìí. Ẹni tó ní ilé ti Ṣàgàrí ní Bólúwájí nìbàdàn, ó ṣòkú ìyá ẹ̀ ní ọdún tó lọ. Ayé gbọ́, ọ̀run mọ̀ nílẹ̀ Ìbàdàn. Kódà bó bá padà wálé gan, ó ti dẹni tí gbogbo community ọmọ dẹ́yẹ sí. Wọ́n ti rí gẹ́gẹ́ bí ẹni ibi, wọ́n ti rí gẹ́gẹ́ bí ẹni òfò, láì sì mọ̀ wípé ìyá Onídìrí ni ló yí kádàrá wọn padà. Tọ́ àwa ké tó ẹni tí ó sorí ibú láyé àlọ́ òràn àlọ́. Kí lẹ fẹ́ ṣe fẹ́ ni ọkọ rẹ̀ kú, so fẹ́ fún lọ́kọ míì ni? Àròyé kí lọ fẹ́ ṣe fẹ́ ni ẹni mọ́tò tẹ ọmọ rẹ̀ pa, sọ fẹ́ gbọ́mọ tiẹ̀ fún ni? Ẹni wọ́n wọlé ẹ̀ tí ìjọba tó declare ẹni ó nílé gẹ́gẹ́ wanted, ẹ dúró, ṣé ẹ bá cancel wanted, ẹ kọ́lé mi fún lójijì ni? Orúkọ ti bàjẹ́, dúkìá ti lọ, òun gángan ò lè wọ̀lú mọ́. Ẹ yìí wá bí mọ̀lẹ́bí ìyá Onítìrí náà wà, ẹ pa òun náà run tọmọtọmọ. Ẹ kéde ìyá Onítìrí bí ọba wà, ẹ jẹ́ kíjọba ó rí mú. Ẹ̀yin mọ̀lẹ́bí Onítìrí lẹ́kọ̀ọ́, ọmọ yín ti pẹ́ kú ọ́ dájẹ́, ó ti pẹ́já ó dájẹ́. Ìyá Onítìrí ti pààrọ̀ gidigba, ó ti gbé wá kẹ́yìn mọ̀lẹ́bí rẹ̀ mọ́lé o. Ẹjọ́ máa rán o. Ó ti dá wàhálà sí yín lágbádá ẹ̀rùn pẹ́. Ó sọ yìí, mo dúró ná. Àsọjú ọ̀rọ̀ ní gíjà lẹ̀. Àmì èyí tí mo sọ yìí, mo mọ̀ kó ti yé yín. Èyí tí mo wí, mo mọ̀ kó ti yé yín. Màá sọ, ìsìn ní yé máa sọ pé bónírèfín bá kọ̀ tó lóun ò fi gbá mọ́, èyí tó ti fílẹ̀ ò ní parun láéláé. Bí Professor Banji Akíntóyè àtọ́lóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ tó bá níbi táwọn tiẹ̀ wá bá ọ̀rọ̀ yìí dé yìí, àwọn jáwọ́. Mo fọba tó lẹ̀mí mi búra, ó kọ wọn ò ní parẹ́ nínú ìwé ìtàn ìran Yorùbá láéláé, torí pé ńgbà tí ojú ń pọ́n igún ìran Yorùbá, àwòdì olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ ó ti bá ìran Yorùbá rà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ kàtàkàtà tí mò ń sọ. Ẹ má wò mí, ọ̀rọ̀ tí mo sọ ni kẹ́ ẹ yá ọgbọ́n ló ń bẹ̀, torí ọgbọ́n ọlọ́gbọ́n ló dáa ká fi ṣọgbọ́n. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọbọ̀mọdé lọ́nà ọ̀fọ̀rọ̀ lọ, bí ọ̀bá gbẹ́léwe kò lè gbọ́n lágbà. Ó ti pàdé àgbà lọ́nà òní ọyá ọlọ́pọlọ sọ ọmọ bóyá jòkó lálágbàdàgbà ni. With all indication, ó ti fi hàn wá wípé ìyá Onítìrí ju òkòlù aláǹgbádàgbà ni, kò ní ọpọlọ kankan. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá, àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ara, àní ṣàṣedànù bí àwọn tán kólé fún ìyá Onítìrí àtàwọn tán yàjọba délé lówó. Tọmọ Bọ́lájí Victor, ọlọ́ọ̀lọ́mọye ìyá Onítìrí ti gbà lọ́wọ́ rẹ̀. Olórí burúkú wà lọ rèé rán agbádá òfì tí ẹ bàjẹ́, ó kọ rẹ̀ bàjẹ́ tìrantìran. Olóyè Sunday Igboho, kú sùúrù, kú máa dákẹ́, kú dúró ṣinṣin. Yé wọ́n pè ọ́ lóríṣiríṣi, ó kọ ọtí ọmọ Yorùbá lọ́rùn. We love you, they love you. Ó ti gbìyànjú fúnra Yorùbá. Adébọ́lá ọmọ mi alẹ́lẹ̀ mi ń jẹ́ mi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ́mọ agbá kẹ́kẹ́ ogun mọ́sà, ọmọ agbọ́yàyà mọ́yà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ̀bẹ̀ ní diaspora, wọn à ní fòkú yín ránṣẹ́. Àlùbáríkà àwọn tọ́lọ̀ ń dá tó kólé ayé lé lọ́wọ́. Ẹ mọ̀ iye tẹ́ ẹ dá sí òmìnira account. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dáwó sí òmìnira account ní kẹ̀tíkẹ̀tí. What is the outcome? Ṣíọ kẹlẹ̀bẹ̀ ìṣó. Ó dàbọ̀, káríra láyọ̀, ká pàdé láyọ̀.